العالمين الرحمن الرحيم مالك يوم الدين. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم آمين. Ọlọ́run, a dúpẹ́ fún ìwọ Ọlọ́run, a dúpẹ́ fún ìwọ Ọlọ́run, a dúpẹ́ fún ìwọ Ọlọ́run tí ò sí ń tọ́ yẹ wá ká tó máa wí mọ́ tayọ pé a dúpẹ́ fún ìwọ Ọlọ́run, a yìn ìwọ Ọlọ́run, ọba àná, ọba òní, ọba ọ̀la, ọba ọjọ́ gbogbo, ọba tí ń bẹ kí bẹbẹ ó tó máa bẹ. Ìwọ náà ló tún ṣẹ́kù ń gbà gbogbo tí ń bẹ nínú tó ṣẹ́kù bá tún tán. Ìwọ Ọlọ́run ọba nìkan ní ó ṣẹ́kù. Mo lógún lé, mo lọ́gbọ̀n lé, ayé ló mọ̀, ìwọ Ọlọ́run ní ó ṣẹ́kù. Mo ní éékà alẹ̀ 30, mo ní éékà alẹ̀ 500,000, mo ní éékà alẹ̀ 1 million. Ìwọ Ọlọ́run, ìwọ nìkan ní ó ṣẹ́kù, gbogbo ẹ̀ ọ̀tán nta kóbè ọ̀tán. La ilaha illallah. Mímọ́ rí Ọlọ́run. Gbogbo ntí ọba gbà fún wọ Ọlọ́run mà dáràn wájú rí Ọlọ́run. Gbogbo ntí ọba gbà pé wọ Ọlọ́run mà ń bẹ, ọmọ kẹran wájú wọ Ọlọ́run. Gbogbo ntí ọba gbà pé yọ kan ṣoṣo ni wọ Ọlọ́run, ọmọ kẹran wájú wọ Ọlọ́run. Olúwa wa, a dúpẹ́ fún ọ. Kọ̀ wá sẹ́ni tí wọ Ọlọ́run ọ̀sánú ní títí tóbi ìwọ Ọlọ́run fi ju gbogbo tí jẹ́ títóbi lọ láyé tí ò sí títóbi kan tó tó ti wọ Ọlọ́run mọ́nù ni. Gbogbo títóbi tẹnìkọ̀ọ̀kan wa ń bọ̀ wá di tí ò ní sí mọ́. Gbogbo alágbára ẹnìkọ̀ọ̀kan wa ń bọ̀ wá dọ̀lẹ tí ò ní sí mọ́. Gbogbo olówó ẹnìkọ̀ọ̀kan wa ń bọ̀ wá dẹni tí ó tún tálíkà padà ń gbà wọ́n bá rí mọ́nú yẹ̀pẹ̀. Gbogbo ń bọ̀ ilẹ̀ ń rọ́ ń padà bọ̀ wá dẹni tí nǹkan kan ò ní rọ́ fún mọ́, yóò tún máa rọ́ fáwọn míì. Amáwọ̀ Ọlọ́run ọmọ wà ń bẹ̀, ìwọ náà ló ti ń wà ń bẹ̀ nígbà tí ò tí ì sí nǹkan kan tó wà, ìwọ náà ló tún ṣẹ́kù nígbà gbogbo tí ń bẹ yìí bá tún tán, ìwọ náà ló tún máa jọ́ Ọlọ́run lọ nígbà tí ó bá sí nǹkan kan mọ́. Mímọ́ rẹ Ọlọ́run, àyìn ọ́, gbogbo ń ta wí, a tún fi dúpẹ́ fún wọ Ọlọ́run. Pa a mọ̀ pé wọ Ọlọ́run ni Ọlọ́run, a mọ̀ pé wọ Ọlọ́run ọba ló ń bẹ, a mọ̀ pọ̀ kan ṣoṣo ni ọ́, a mọ̀ pé ò pé méjì, ò pé mẹ́ta, ò pé mẹ́rin, ò pé márùn-ún, ọ̀kan ṣoṣo yìí náà ni gbogbo wa dìrọ̀ mọ́. Ìwọ náà ló sì dá gbogbo wa lẹ́lẹ́dàá mi. Ẹnìkan ò lè pómi lọ́dáhùn, ẹnìkan ò lè pé iná lọ́dáhùn, ẹnìkan ò lè pé yẹ̀pẹ̀ lọ́dáhùn, ẹnìkan ò lè pé òkúta lọ́dáhùn, ẹnìkan ò lè pé kinní kan lọ́dáhùn, ẹnìkan ò lè pé kùránù lọ́dáhùn, ẹnìkan ò lè pé ifá lọ́dáhùn, ẹnìkan ò lè pọ́pẹ̀lẹ̀ lọ́dáhùn, ẹnìkan ò lè pé iná tóun sìn lọ́dáhùn, ẹnìkan ò lè pógun lọ́dáhùn. Kò sẹ́nìkan tó lè sọ pé ẹnìkan lọ́dáhùn. Ọlọ́run yìí náà gbogbo wọ́ọ̀dà akọ. Mímọ́ rẹ̀ Ọlọ́run, àyìn ọ́. Bàbá wọlọ́lá wọ bàálù lọ́rin, Ọlọ́run bá ṣe wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́, má fi kankan ṣe wọn, má dààmú. Bàbá wọlọ́lá wọ bàálù lọ́rin, àkí wọn pé wọn kò mọ̀rọ̀ ọdún. Gbogbo àwọn àfa wa pátá tí wọ́n ṣẹ́kù fún wa, tá à ń fi òórùn wọn sásọ, tá a tún jòkó nù bòógì wọn, àwọn àfa rè, àwọn àfa dáadáa, àwọn ẹni Ọlọ́run tí wọ́n ṣẹ́kù láàyè àwọn tàná tí wọ́n sì ń lò báwọn tàná ti lò, àkí gbogbo wọn pátá. Ọlọ́run bá wa kẹ́ àlùfáà àgbà tí wọ́n sùn l'Abẹ́òkúta, Ọlọ́run bá wa kẹ́ bàbá wa Alhaji àgbà Mọ́sìngbà, Ọlọ́run bá wa kẹ́ bàbá wa oníwàásí àgbáyé, Ọlọ́run bá wa kẹ́ bàbá wa Gbàrígídòmà, Ọlọ́run bá wa kẹ́ bàbá Lágége, Ọlọ́run bá wa kẹ́ bàbá Lágbàjì, Ọlọ́run bá wa kẹ́ Tajul Mumini, Ọlọ́run bá wa kẹ́ bàbá wa Àlàbí Òǹkíjìpá, Ọlọ́run bá wa kẹ́ bàbá wa Pọ̀kági, Ọlọ́run bá wa kẹ́ bàbá wa Ńlẹ̀ Ọ̀wá, Ọlọ́run bá wa kẹ́ bàbá wa Musa Alfanla Alumata. Ọ̀ọ́ Ọlọ́run o, abẹ́ ọ ní wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀. Bá wa kẹ́ khalifa wa àkọ́kọ́, bàbá wa Safiyullah Kamali, Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa kẹ́ khalifa wa ẹlẹ́ẹ̀kejì, bàbá wa Sheikh Ahmad Ọláyíwọlá Kamaluddin, Ọlọ́run bá wa kẹ́ wọn. Ọlọ́run bá wa kẹ́ bàbá wa àwọn tó ti lọ, bàbá wa Sultan Abdullahi Kamaluddin, General Abdulrasheed Kamaluddin, wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀, Ọlọ́run bá wa kẹ́ wọn. Ìyá wa ńlẹ̀ ìyá kéwú, ìyá wa àgbà tẹnu wa ò gbà ká dákọ̀ wọn, Ọlọ́run bá kẹ́ wọn. Ìyá wa ńlẹ̀ ọ̀wá, Ọlọ́run bá kẹ́ wọn. Gbogbo àwọn àlùfáà wa, bàbá léèlá òun mímọ̀, Ọlọ́run mọ́sá bá wa kẹ́ wọn.
Àmín.
Pátápátá gbogbo wọn la kà bẹ́ẹ̀. Ọlọ́run kọ́dọ̀ yìí tá a dákọ̀, Ọlọ́run bá wa fi kún.
Àmín.
Ìwọ Ọlọ́run rí pọ́kàn wa lára wọn, Ọlọ́run bá kẹ́ gbogbo wọn.
Àmín.
Ọlọ́run wá wọlé àwọn, ṣàánú àwa tá a ṣẹ́kù.
Àmín.
Bàbá wa khalifa wa tòní, bàbá wa làájẹ́ àgbà tòní ní Mọ̀sìngbà, Ọlọ́run bá wa ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Ọlọ́run má dọ̀la yín rú, má dààmú yín, má fọmọ akéwú dààmú yín, àwa nù ní má fi wá dààmú yín, má wàá fa àwọn omi ara dààmú yín.
Àmín. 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 Àmín.
Òun náà làwọn ọmọ tẹ̀ tara bí, Ọlọ́run má fi wọ́n dààmú yín o.
Àmín.
Má sì jẹ́ ẹ̀ná jẹ́ àbànújẹ́, má sì jẹ́ ẹ̀ná ta padà sí ibú.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Báyìí náà la tọrọ fún gbogbo ohun tó dúró láàyè àwọn bàbá wọn, ń ta tọrọ fún bàbá wa Alhaji àgbà tòní, àtọrọ bẹ́ẹ̀ fẹ́ yín náà o. Ọlọ́run ilé àwọn èèyàn ńláńláńláńláńlá, àwọn ẹni Ọlọ́run, àwọn onímọ̀.
Àfilé wọn lé ọ lọ́wọ́, má jẹ́ ó bàjẹ́.
Àmín.
Má jẹ́ lé ẹnì kọ̀ọ̀kan tiwa náà ó bàjẹ́.
Àmín.
Àwọn òkú tiwa náà, Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọn, bá wa yááfì wọn.
Àmín.
Bá wa ṣàánú wọn.
Àmín.
Èyí tí máa ń bẹ lọ́wọ́ kẹ́nu wọn, Ọlọ́run bá ṣàlékún kẹ́. Èyí tí máa ń bẹ lọ́wọ́ nira, Ọlọ́run wọ́n lápá ń ṣàdúrà báyìí. À ń pè wọ Ọlọ́run tá a máa pè wọ ló lè ṣe, bá wa dánira dúró, sọ dídẹ̀kun fún wọn Ọlọ́run.
Àmín. Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Ìyá wa ní iye pọ̀ lókèlè èrú ilé ọmọ sẹ́mọ̀nì, akínyìn púpọ̀, ẹkú omi, ẹkú mọ̀rọ̀ ọdún. Ìyá wa ilé àlàyé akínyìn, ìyá wa ìyáálé kan nílé kútùnú ni akínyìn, ẹkú mọ̀rọ̀ ọdún. Gbogbo àyè tí wọ́n ti ń gbọ́ ètò Ashabul Janna ní Diamond 88.7 yẹ̀ṣà ní Supreme Station, gbogbo yín la kí o. Gbogbo ẹni tí ń fetí ìfẹ́ gbọ́, Ọlọ́run fẹ́ràn yín.
Àmín.
Gbogbo ẹni tí ń pẹ́ jẹ́ agbọ́n tí wọ́n wí, Ọlọ́run ṣamọ̀nà yín.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Ọlọ́run àbẹ̀ọ́ ni ọdún ní ń bọ̀ wáyìí, kàkàrìrì kàkàrìrì rẹ̀ nísìn, nígbà tó bá fi ríjọ́ márùn-ún, a ilé ó ti kún, Ìlọrin ó ti máa kún, tráfíkì ó ti máa ṣẹlẹ̀ ní roundabout general tí wọ́n máa kó wọn dé dájú. Àwọn oko olówó náà ó tún máa kún, ẹni tí wọ́n máa sọ̀kalẹ̀ nínú tírélà, ẹni wọ́n máa sọ̀kalẹ̀ nínú ọkọ̀ tá ń lẹ́sẹ̀, ẹni tí wọ́n máa bọ́ọ̀lẹ̀ nínú dógóbárò, ẹni tí wọ́n máa bọ́ọ̀lẹ̀ nínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́, gbogbo ẹ̀ dé àfa. Nígbà tó bá fi ríjọ́ márùn-ún nísìn, bí ó ti máa rí nù ni. Ọlọ́run àbẹ̀ọ́ ni gbogbo wọn tí wọ́n ń bọ̀, dákun Ọlọ́run bá wa fi sọ rẹ̀ sọ wọn dé.
Àmín.
Gbogbo wọn bá tún ṣe tán tí wọ́n tún lọ, bá wa fi sọ rẹ̀ sọ wọn lọ.
Àmín.
Àwa tí wọn ó kí pé ẹkú ilé, fi sọ rẹ̀ sọ wa.
Àmín.
Àwa tá a tún ṣe wọn lọ dàbọ̀, fi sọ rẹ̀ sọ wa.
Àmín.
Sọ àwọn náà débi wọn destination kálukú wọn.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Ọ̀rọ̀ wa lónìí, nǹkan ń ṣe, nǹkan ń ṣe. Ẹ sọ fáwọn ọmọ yín, ẹni wọn má fọlá ọlọ́lá tọrọ. Ẹ̀yin náà tẹ́ ń gbọ́ mi bí n ti ń sọ̀rọ̀ yìí, ẹ má fọlá ọlọ́lá tọrọ, ẹ má fọ̀rọ̀ ọlọ́rọ̀ tọrọ, ẹ má fowó olówó tọrọ. Èmi Bukhari Musa Adélọ́dún tèmi náà ń bá yín sọ̀rọ̀ yìí, èmi náà ń kẹ́kọ̀ọ́ lára ẹ̀ báyìí pé ìní fọlọ́ ọlọ́lá tọrọ. Èmi èfi tọrọ tẹ́lẹ̀, àmọ́ gbogbo wa náà làjọ ń bára wa sọ̀rọ̀. Ẹ má fọlọ́ ọlọ́lá tọrọ. Èèyàn ru owó dé àárín patí, ń wá ń jù ní bọ́ńdù, òun ò tiẹ̀ já kọ́ná lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ má fọlá wọn bẹ lọ́hùn o, ẹ má fọlá wọn bẹ lọ́hùn. Ẹ sì mọ bá a ti ṣàdúà. Ànábì mọ́sà sowó Fèmí náà, ànábì ò lè sowó fún ọ. Ọ fọlá ànábì bẹ Ọlọ́hun ni. Ọlá àfẹ́ tí ń bẹ láàrin Ọlọ́hun sáà ànábì ló fi bẹ lọ́hùn. Bàbá mi sowó fún mi, bàbá rí ò lè sowó kankan fún ọ. Mélòó làwọn Aláàjì náà ní kí wọ́n tó kú tí wọ́n fi sowó fún ọ. Ọ̀fọ̀lá àwọn bẹ lọ́hùn pé Ọlọ́hun, ẹ mọ́sà wọlá bàbá mi, Ọlọ́hun mo fi bàbá mi bẹ̀ ọ́, wọlá dáadáa tí bàbá mi bá ṣe síwájú rẹ̀, wọlá dáadáa tí ìyá mi bá ṣe síwájú rẹ̀, Ọlọ́hun sèmi náà dèèyàn láyé. Àmọ́ ìwọ Ọlọ́hun bó o ti sọkùnrin tí ń náwó lọ́wọ́ yìí, ìwọ náà ò gèérí.
واسترزق الله مما في خزائنه.
Bàbá fẹ́ bẹ lọ́hùn, bàbá fẹ́ bẹ lọ́hùn, bẹ lọ́hùn nù pẹpẹ ọ̀rọ̀ rẹ̀ kó bu tiẹ̀ náà fún ọ.
فإنما الأمر بين الكاف والنون.
فإنما الأمر بين الكاف والنون.
فإنما الأمر بين الكاف والنون.
Àti sọ yẹn lólówó lọ́dọ̀ Ọlọ́run, wàhálà kankan ò sí ń bẹ̀ tayọ pé kún fàyàkùnù. Ìwọ náà dolówó, ìwọ náà dọlọ́rọ̀, ìwọ náà dọlọ́lá, ìwọ náà máa lọ káyé ọmọ pọ̀ ń lọ, máa bọ̀ káyé ọmọ pọ̀ ń bọ̀, kún ní gbogbo ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Jẹ́ bẹ́ẹ̀ kó sì máa jẹ́ bẹ́ẹ̀.
فإنما الأمر بين الكاف والنون. فإنما الأمر بين الكاف والنون.
Kí ló wá ń dààmú ara rẹ sí? Kí ló ń dààmú ara rẹ sí? Ọ̀rẹ́ ni tí ń pa àpò ọkà bàbà mẹ́ta lọ́jà ni tí ń ṣe hàn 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 lẹ́gbọ̀ọ́ lẹ́ẹ̀fi yà fún kọ̀ọ̀rá yìí sọ̀rọ̀ pé ẹgẹ́ afárá mọ́ nǹkan ṣe hàn hàn. Àpò ọkà bàbà mẹ́ta lòun nìkan kú sẹ́yìn ń sáré kíní ọjẹ́. Sìmọ́ǹtì méjì lẹ́lòmíì gbé papọ̀ ń sáré kíní ọjẹ́. Fúláwà mẹ́ta wọn papọ̀ sí rí ẹlòmíì ń sáré kíní ọjẹ́. Kí ló wá fẹ́ gérí sí? Kí ló fẹ́ lọ gé ọyàn ọlọ́yàn sí? Kí ló fẹ́ lọ gé ojú ara olójú ara sí? Ẹ dákun, èyí tẹ́ gbọ́ láàárọ̀ yìí, kálukú kìlọ̀ fọmọ ẹ̀. Dandan kọ́ lówó, ikú ni dandan. Gbogbo ẹni tí ń gbẹ́tọ̀ Ashabul Janna láàárọ̀ yìí, dandan kọ́ lówó, ikú ni dandan. Dandan kọ́ ni ilé kíkọ́, ikú ni dandan. Ọmọ bíbí dandan kọ́, ẹni Ọlọ́run bá bùn ni.
Àmọ́ ikú òun ló ṣú ọ jù inú tó ṣú ọ láyé. Bọ́lọ́run ọba ti ṣú ọ pé Ọlọ́run bẹ, bẹ́ẹ̀ ni ikú ló tún ṣú ọ. Ikú ń bẹ o. Kí ló wàá lọ pa ọmọnìkejì sí? Kí ló máa wá ẹ̀yà ara ọmọnìkejì sí? Ẹgbẹ́ òfò, ẹgbẹ́ ìdánù wo lẹ́ẹ̀pẹ́ dálẹ̀ tẹ́ ẹ máa wá pe nǹkan kan tí ọ̀tọ̀ máa ń tọ́lọ́hún ní a máa pè? Ẹgbẹ́ wo ni owó dà ń bẹ̀? Ẹ̀ka yẹ àwọn tí ń ṣe, ta ló dàbí Dangote nínú wọn? Ta ló dàbí Bukola Saraki nínú wọn? Ta ló dàbí Ọ̀tẹ́dọ́lá nínú wọn? Ta ni? Ẹ̀ka yẹ àwọn tí ń ṣe, ẹ̀ka yẹ àwọn tó wà ń bẹ̀. Nígbà wàá déjòkó àwọn aláàfáà kan, àbẹ́ déjòkó àwọn patí kan, àbẹ́ déjòkó bí wọ́n ti ń sílé kan, tẹ́wàá ara wọn kan tí wọ́n ń ná dọ́là, tí wọ́n náà máa pèsè kéwu lẹ́yìn náà sì ké. Ìwọ lọ́mọ tí ń ṣe ọ́, bọ́ ọ bá gbà pé kéwu ló ké, ìwọ lọ́mọ. Bẹ́ẹ̀ bá ti lọ kojú wọ̀bọ̀ kíbọ̀ tẹ́yìn náà wọbẹ̀ tán, ẹ̀ẹ́dẹni tí ò ní sin lọ́mọ mọ́, ẹ máa sin tọ́lọ́run dá. Ẹ̀ẹ́dẹni tí ò ní pe Ọlọ́run mọ́, ẹ máa pe tọ́lọ́run dá. Ẹ̀ẹ́dẹni tí ò ní yin lọ́run mọ́, ẹ máa yin tọ́lọ́run dá. Ẹ wàá sọnù tí wọn ò ní rí yín he mọ́ wájú Ọlọ́run, wàá dòfìfo máa yín lọ́wọ́.
إن الذي أنت ترجوه وتأمله
Minal bariyati
من البرية مسكين ابن مسكين.
La ilaha
من البرية مسكين ابن مسكين.
Ẹni tó ń lọ ṣe gìrìrì níwájú ẹ̀, tó ń lọ kúnlẹ̀, tó ń lọ yílẹ̀ lẹ̀. Wọ́n tó fowó ara rẹ̀ rà, bí ọba ìtìrówó, ìwọ lọ́mọ bí o ti rówó tó fi rà á, tó ń lọ fi nu bàtẹ́ ẹsẹ̀ rẹ̀ ni. Níwájú Ọlọ́run òun náà ní nǹkan kan. Ebe nu tá a fún ọ níná, bí wọn náà bá bẹ Ọlọ́run tó mú tẹ̀sùbà rẹ̀ tó pe Ọlọ́run, ó ní gbogbo ọkọ̀ tó dáa jù láyé mi Ọlọ́run ni mo ní. Fàdíhàn òhò bí ha, ẹ mú kan nú ẹ̀ máa fi pè mí Ọlọ́run, wọ́n dáhùn wò ṣe pé ó kọ́ mi ni. Àìní sùúrù ni gbogbo ohun tí sùúrù ọba ti sínú ẹ̀, èèyàn padà já síbi tí ọ̀dà. Ọ̀fẹ́ lówó, ọ̀fẹ́ lówó, ọ̀fẹ́ lọ́lá, ọ̀fẹ́ nípò, ọ̀fẹ́ kẹnu rẹ̀ ọ tọrọ. Bí wọn bá wá bí wọn bí wọ́n ti ń sọ̀rọ̀ ńkọ́, tó yẹ pé ọ̀rọ̀ ọ̀ya ẹni káwọn alájẹ ọ sọ̀rọ̀, bí wọn bá bí wọn bẹ́ẹ̀ ńkọ́, ọ máa sọ̀rọ̀ tiẹ̀ náà. Èsè ẹ má jẹ́ akánjú. Ìlú kan ń bẹ lẹ́nugun, wọ́n ń pèlú yìí ní community ìlú yìí, wọ́n ń pè ní Ẹsẹ̀go. Ẹsẹ̀go ń bẹ lórí fóònù mi. Wọ́n ń bọ̀, wọ́n ń pọ̀ ọmọkùnrin náà ní native doctor làwọn èèyàn mọ̀ sí. Native doctor ni wọ́n máa ń pè. Bẹ́ẹ̀ bá rí mansion tó gbé kalẹ̀, ilé tó kọ́ kalẹ̀, irú ilé tẹ̀yìn náà gbé máa sáré ẹ fẹ́ kọ́nu, lẹ́ẹ̀fi ń sáré à ń jíyàn gbé, lẹ́ẹ̀fi ń sáré à ń fa abẹ́, lẹ́ẹ̀fi ń sáré à ń fa ọyàn, lẹ́ẹ̀fi ń sáré à ń gé erí, lẹ́ẹ̀fi ń sáré à ń jẹ èèyàn bíi tiyín. Ẹ fẹ́ lówó túláàsì. Ìwọ́tọ̀ ọlọ́mọ Ọlọ́run tí wọ́n wá gbẹ́rẹ̀ èèyàn wá fún ọtọ́ wa ń jẹ sọ ọmọ Ọlọ́run. Ìwọ́tọ̀ ọlá àfáà ni ọ́, tọ́ ọ dáyàn dùbúlẹ̀, tọ́ ọ sàdádé lọ́rùn, sáàfáà ni ọ́, sáàfáà làwọn tó bí ọ̀nù. Ọlọ́run àwọn ọmọ tó ọbẹ̀ nìkan gbogbo Alábí máa bá ẹjẹ́ abẹ́ lọ́hùn o. Ǹjẹ́ ń ṣe wá sí fáwọn ọmọ yín kan? Bàbá àtìyá ṣe ń pa àwọn ọmọ yín kalẹ̀, ẹ̀ ń fọ̀rọ̀ Ọlọ́run ẹ̀ fi ń bọ́ wọn. Bàbá àtìyá, ǹjẹ́ ẹ fẹ́ sùn? Àwọn ọmọ tí ń gbé pẹ̀lú yín, ńgbẹ́ ẹ fẹ́ tẹ́ ẹ fẹ́ sùn tán, tẹ́ ẹ ṣe ogun tẹ́ ẹ ṣe tán, ǹjẹ́ lọ sí yàrá wọn wò pé kìnìdà ah bá sí tùnú àtọ̀ kìnìdà, ẹ sì kásọ lérí wọn ni, torí gbogbo ayé ti dọ́gbọ́n. Àwọn ọmọ mi ò sì fi kìnní àpótí nǹkan kan wọ́n èsì èèyàn kalẹ̀ lérí bẹ́ẹ̀dì, kò sì sí nílé. Ẹ sì aṣọ wò báyìí tọ̀ wọ́n bẹ̀ ń bẹ̀. Ẹ lọ yàrá àwọn obìnrin náà, ẹ lọ wò bẹ̀, wọ́n bẹ̀ ń bẹ̀. Torí oríṣiríṣi kílọ̀bù ní ń bẹ nísìn tí gbogbo àwọn ọmọ ń lọ. Ǹjẹ́ ń ṣe wá sí fáwọn ọmọ yín pé bàbá símọ́bò lẹ́ẹ̀ máa ṣe? Ẹ gbọ́ ànábì Yakubu ni. Ànábì Yakubu, ká tó sọ̀rọ̀ yín sí ẹ̀gọ́ community tá a fẹ́ sọ̀rọ̀ yìí lẹ́nu gun. Ànábì Yakubu ó pe àwọn ọmọ rẹ̀ sáà ti sàwùsù.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Torí bẹ́ẹ̀ já lọ́dọ̀ Alájí àgbà.
أعوذ بالله من الشيطان الرجيم.
Bismillahir Rahmanir Rahim.
بسم الله الرحمن الرحيم.
Am kuntum shuhada.
أم كنتم شهداء.
Ọlọ́run ni mo fẹ́ bi yín, ṣé ẹ wà ń bẹ̀ ni sọ́sọ́jú yín?
إذ حضر يعقوب الموت.
Ńgbà àsìkò títà nàbí Yakubu aleyhi salatu wa salam, ńgbà àsìkò kúkú láyé rẹ̀ tó dé.
إذ قال لبنيه.
Ànábì Yakubu wa ńgbà tí ń sọ fáwọn ọmọ tiẹ̀ báyìí, ó pè wọ́n kalẹ̀ báyìí ni, ǹjọ́ pa àwọn ọmọ rẹ̀ kalẹ̀, ǹjọ́ fọ̀rọ̀ Ọlọ́run yé wọn, ǹjọ́ sọ bọ́lọ́run ti jẹ fún wọn, ǹjọ́ sọ jìyà tí ń bẹ lẹ́yìn ká wáyé ń wákúwà, ǹjọ́ sọ fún wọn, ǹjọ́ sọ àdánwò tí ń bẹ lára ká máa wá owó kíní gbogbo ibikíbi pé bẹ́ẹ̀ bá ní Ọlọ́run ò bínú sí ẹ̀ túbá náà níbẹ̀ bá ti lówó tán, tá ń sọ bá ń fún yín. Ọ̀pá èèyàn àwa ló túbá tó ọba ti lówó tán, ọjẹ ẹran èèyàn àwa ló ńbọ la jẹ màálù dé, ńbọ la jẹ ògúnfe dé, ńbọ la jẹ àgùntàn dé, ńbọ la jẹ òbúkọ dé, ńbọ la gbogbo wọn ńbọ la jẹ wọn dé. Ẹran ìgbẹ́ tún bẹ bá mú ńbọ la jẹ wọn dé. Tí wọ́n wá ní ẹran èèyàn ní, awọ èèyàn ní, ṣàkì èèyàn ní, ẹ̀dọ̀ èèyàn ní, ẹ̀jẹ̀ èèyàn ní, la ilaha illallah. Ó sì mọ̀ pọ́lọ́ ń bẹ̀.
أم كنتم شهداء.
إذا حضر يعقوب الموت إذ قال لبنيه ما تعبدون من بعدي. Ẹ wà níbi Ọlọ́run.
أم كنتم شهداء.
Ọlọ́run ní sọ́sọ́jú yín ni.
إذ حضر يعقوب الموت.
Ńgbà àsìkò kú ànábì Yakubu dé tó súnmọ́.
إذ قال لبنيه.
Ànábì Yakubu pa àwọn ọmọ rẹ̀ kalẹ̀, ó lẹ́yìn ọmọ mi.
ما تعبدون من بعدي.
Ọlẹ́yìn ọmọ mi, kí lẹ́ẹ̀ máa sìn lẹ́yìn mi tí n bá tiẹ̀ sí mọ́, tẹ́mi Yakubu bá lọ. Tí mo lọ lé, tí mo lọ ọ̀dọ̀ Ọlọ́run, tọ́lọ́run bá mú mi kúrò láyé, tásìkò mi tó tí mo lọ, kí lẹ́ẹ̀ máa sìn lẹ́yìn mi? Ẹ máa wá gbà wọn mọ́.
قالوا نعبد إلهك.
Àwọn ọmọ rẹ ọlọmọsà sí gbogbo tó bẹ nìkọ̀ọ̀kan wa, lọ́mọ ọkùnrin ní obìnrin sí wọn lọ́mọ rí Ọlọ́run.
Àmín.
Àwọn ọmọ ní ìwọ bàbá, ìwọ bàbá.
نعبد إلهك.
A máa sin Ọlọ́run ọba rẹ ni.
وإله آبائك.
A sì máa sin lọ́hùn àwọn bàbá rẹ.
وإله آبائك إبراهيم.
Wọ́n ní wọ́n lọ́wọ́ na'budu ilahaka wa ilaha abaika Ibrahima wa Ismaila wa Ishaqa. Ẹ wà àwọn ọmọ rẹ.
نعبد إلهك.
A máa sin lọ́wọ́ ọba rẹ.
وإله آبائك إبراهيم.
A máa sin lọ́wọ́ àwọn bàbá bàbá rẹ Ibrahima, Ọlọ́run ọba tó sìn làwọn náà máa sìn.
وإسماعيل.
Ọlọ́run ọba tí Ismaila sìn ńlá máa sìn.
وإسحاق.
Ọlọ́run ọba tí Isahaka sìn ńlá máa sìn. Ilaha wahid.
واحد.
Ọlọ́run ọba tó ṣe pé ẹyọ kan ni, àṣọ ni, kò lẹ́nìkan wájú, kò lẹ́nìkan lẹ́yìn, kò lẹ́ni tí ó gbàṣẹ́ fún, kèé ṣífìtì ń bá ó ti parí iṣẹ́ kalẹ̀. Ọlọ́run ọba ànílá máa sìn. Ẹ wo nǹkan, ǹjẹ́ ẹ pè wọ́n àfi bí wọ́n ti ṣe mékọ̀pù mékọ̀pù ní báyà wọn ti tóun, àwọn ọmọ tó wá ra aṣọ. Ìwọ náà ń wo àyà ń ta tí wọ́n fẹ́ ta rẹ̀ gẹ̀dẹ̀. Ìwọ ọ̀yá tó ọlọ́ọ̀ fẹ́ ṣe ríire láyé, o sì fẹ́ káwọn ọmọ rẹ ní ò ṣe ríire, ó fẹ́ kí wọ́n máa ṣàdúrà fún ọ látara àwọn ọmọ rẹ. Àwọn ọmọ fún àyàbọ̀ tàbí ìbẹ́pẹ, ó sì ń wò bẹ́ẹ̀. Ọba ń pè ẹ ṣe ká ń sọ fún yín, ṣé àsọ lọ́rẹ́ yìí, ṣé bó ti yẹnu àbí kọ́ ọkọ̀ ọ̀bọ̀ kọ́ fàyà.
قالوا نعبد إلهك.
Ìwọ bàbá náà ọ̀ ń lọ kírun wákàtí márààrún, àwọn ọmọ ń bẹ ńlé, ó sì ń gbọ́ ego, wọ́n ń gbọ́ kùsẹ́jú méjì, ó ń gbọ́ ego. Ìwọ bá mú tẹ̀síbá, ẹ máa ṣera yín, kálukú ní ọ̀sẹ̀ rẹ̀ ń gbájú Ọlọ́run. Ọmọ pé Ọlọ́run ó bí ọ, wọ́n ó jìyà tiwọn, ìwọ náà jẹ tiẹ̀.
قالوا نعبد إلهك.
Àmọ́ ànábì Yakubu wọ́n ní ìwọ Ọlọ́run ọba rẹ la máa sìn o.
وإله آبائك.
Ọlọ́run àwọn bàbá rẹ la máa sìn.
إبراهيم
Ọlọ́run tí Ibrahim sìn láà máa sìn. Ọlọ́run tí Ismaila sìn láà máa sìn.
وإسماعيل وإسحاق
Ọlọ́run tó Ìsìhákà sìn láà máa sìn.
إلها واحد
Wáá Ọlọ́run tó ṣe pé yọ̀kan ni aṣọ ni. Wa nahnu lahu muslimun.
ونحن له مسلمون.
Ọlọ́run ní náà làwa náà jupájú sẹ́lẹ̀ fún la gbà fún. Ẹ wo nǹkan jẹ́ fọlọ́run bọ́ àwọn ọmọ yín. Èmi tí ń bá yín sọ̀rọ̀ tèmi náà fọlọ́run bọ́ àwọn ọmọ mi. Ẹ jẹ́ ká kọ́ ọmọ bí rẹ̀ léèrè. Ìyá mi ò béèrè bí ọmọ rẹ̀ ti rówó. Rọ́bà bàǹdì bíi mẹ́fà níbẹ̀ lára fóònù tìyá. Ọmọ ló kó fóònù méjì dání pàǹpà pàǹpà. Ìyá ò béèrè. O ò béèrè pé ń bolo ti rí. Bàbá náà ò béèrè. Fóònù àwọn aláàjì ni wọ́n fọ́ létí kí wọ́n tó mẹ́rin tí ń pè wọ́n yìí. Ẹ sì wo ohun tóun kó dání. Fóònù ọmọ mi ó ṣe sílì yàrá mẹ́ta nínú ilé tí bàbá rẹ̀ ń kọ́ lọ́wọ́. Ẹ béèrè bí wọ́n ti rí. Ẹ bá láti láwọn ń lọ àwọn ń lọ náà nù ni. Ìyá gbé mékọ̀pù dé, ìyá ń ṣe mékọ̀pù, ọmọ náà ń ṣe mékọ̀pù. Ẹ sì fọlọ́run yé wọn. Ẹ mọ̀ rin wọn.
ينشو الصغير على ما كان والده.
Innal husula alayha yanbutu shajaru.
إن الأصول عليها ينبت الشجر.
Yanbutu shajaru. Ìwà tẹ́ ń bá ń wo àwọn ọmọ yín ọmọ wù bẹ́ẹ̀ bá mójútó wọn. Ìrìn tẹ́ ń bá ń rìn ìwọ ìyá làwọn ọmọ rí ọmọ rìn bọ́ bá mójútó wọn. Òwò yẹ ẹgbẹ́ tó wà ìwọ ìyá. Ẹgbẹ́ kí lọ́kọ́ ṣe ìwọ lálága wọn. Ẹgbẹ́ kí ni wọ́n ń wí? Wọ́n ti gé àwọn létí lọ. Àwọn ọ̀gbọ́n táyé ń wí. Ẹgbẹ́ rẹ̀ nìyá ń ṣe. Ẹgbẹ́ wo ló wá fẹ́ kọ́ ọmọ rí ó ṣe?
ينشو الصغير على ما كان والده.
Kana waliduhu innal usula alayha yanbutu shajaru.
إن الأصول عليها ينبت الشجر.
Kálukú wọnú ilé wò, kálukú yẹ àwọn ọmọ ẹ̀ wò. Ọ̀rẹ́ wo lọmọ rẹ ọkùnrin ń bá rìn? Ọ̀rẹ́ wo lọmọ rẹ obìnrin ń bá rìn? Ọdún léyà ní ń bọ̀ yìí. Ọ̀rẹ́ wo ni wọ́n ń bá rìn? Ilé wo ni wọ́n máa lọ jókòó sí? Àsẹ́ńbílì wo ni wọ́n lọ jókòó sí? Ǹjọ́ yẹ gbogbo ẹ̀ wò. Yanshu sagiru ala ma kana waliduhu.
ينشو الصغير على ما كان والده.
Ẹ̀yẹ léwò ọ̀rọ̀ tẹ́ gbọ́ láàárọ̀ yìí. Easy ego
إن الأصول عليها ينبت الشجر.
lẹ́nugun ló ti ṣẹlẹ̀. Ọkùnrin yà máa náwó yàfùnyàfùn.
إن الأصول عليها ينبت الشجر.
Bọ́lọ́ pati bọ́ǹdù ni máa ná. Bàbá lọ pati bọ́ǹdù ní máa ná. Lọ́mọkùnrin wọn native doctor, e dey play, dey play, wọ́n ti máa sànù, dey play, dey show ni wọ́n máa pè ń bẹ lórí fóònù mi. Dey play, wọ́n ẹsẹ̀ mú ni kọ́dà ń sá lọ ọwọ́ tẹ̀, ọ fẹ́ sápò ní country, ọwọ́ tí wàá tẹ̀, handcuff ń bẹ lọ́wọ́ ẹ̀ tí mo, handcuff ń bẹ lọ́wọ́ ẹ̀ tí mo rí báyìí. Àṣé Ezeego yìí tọmọkùnrin yìí lọ kọ́ mansion sí títí ń da gbogbo ara yìí. Ha! Njọ́ tọ́lọ́run ó tú àṣírí ẹ̀. Gbogbo ẹni ọ̀nà orówó ń di nǹkan kí nǹkan, gbogbo ẹni ó kówó jọ ń di nǹkan kí nǹkan. Àáfàá ni o, ọmọ kéwú ni o, kọ̀mọ kéwú ni o, ọ̀kàwé ni o, kọ̀kàwé ni o, ọ̀rọ̀ àfikíní kan rú alójú olóhùn ń ṣòwò ni o, tí ó sì ṣòwò kankan tó yẹ kó ní ibi tí ń ti ń gbà rówó ọ̀dà ẹ̀bà gbogbo yanyan àṣírí yín ó tú kẹ́ tó kú.
آمين.
Ọmọkùnrin yìí njọ́ Ọlọ́run ó tú àṣírí ẹ̀. Bàbá yìí púpọ̀.
Náà sẹ́dẹ̀kún dáadáa.
Abáyọ̀ Islam.
Na'am.
Wọ́n ju ọmọ nu sọ́kèwé. Ọmọ nbẹ̀nbẹ̀. Aṣọ tí wọ́n fi ju ọmọ lẹ́nu Ọlọ́run ní kó yẹ. Sọlọ́n bá ṣetán tí ó tún nǹkan. Aṣọ tú, ọmọ ń ké, òkú ni lọ́wọ́ ọ̀tún, òkú ni lọ́wọ́ òsì. Ọmọ ń ké. Àwọn security tí máa lọ tí máa bọ̀, àwọn ọlọ́dẹ tí wọ́n gbé fìjìláńtì nǹkan kan, àwọn ẹnìkan ń sunkún, ẹnìkan ń ké. Ọmọ ti sunkún láti ìrọ̀lẹ́ ti dé kí wọ́n tó ju ọmọ sínú sọ́kèwé. Ó ké dilẹ̀ mọ́ ni. Nígbà tí ìwà ilẹ̀ mọ́ bọ̀, àwọn tí ń sọ àdúgbò, àwọn tani wọn ọba ọkànlẹ̀kùn géètì. Security ní kò sí nǹkan kan bí.
Òun ní kò sílẹ̀kùn. Ó sì ń gbé òsì ọmọ gbọ́n pé yẹn ń sunkún ni. Sí kankan ni àwọn ẹran ní ń dún. Ẹ ohun eléyìí jọ ohun ẹran. Ní bá ń lọ ń lọ, ọmọ ń ké ọ ni à níyà yín lòun ti ń gbọ́ ohun ọmọ yìí. Òun ọfọ̀n wíṣù gbogbo àwọn ọlọ́dẹ dé, kálukú dé. Wọ́n wá rí i pé ọmọ lòun bẹ́ ń yà yín, kọ́dọ̀ òun nìkan kọ́, àwọn òkú náà ń bẹ nínú bí wọ́n jù ú sí. Aláboyún kan ní nínú kóbi lọ́la àbí kóbi lọ́túnla ní gẹ̀dẹ̀gbẹ̀ yìí.
Sóhun èkú.
Ó ti kú, ó ti lo tí ó lò. Ọkùnrin native doctor yìí dey play dey show yìí ní ti mọ̀ àwọn èèyàn ní ń lò. Afa tẹ bá rí mansion ilé tọkọ, subuhana man yàrá ni wọ́n ti sọ di lẹ, wọ́n ti jóná mọ́tò, gbogbo mọ́tò jàǹjà irú native doctor wò lélẹ́yìí, mọ́tò jàǹjà jàǹjà gbogbo ẹ̀ bẹ́ wọ́n sọ náà sí kínní. Àwọn aráàlú Túnde abájọ bá àrí lágbájá mọ́ adákẹ́ lérí ẹ̀, àrí tàmẹ̀dò mọ́ adákẹ́, ta ni wọ́n ń gbó wọn lọ, ta ni ń gbé wọn. Àṣé native doctor ní ń palẹ̀ wọn mọ́. Ẹ máa bí àwọn ọmọ yín bó wọn lọ, bí n bá lọ bìkan bá mi ń tẹ̀lé ẹ̀ àǹfà ẹ wọ́n ní bá wọn dé kínní ẹ wọ́n ló gbọ́mọ̀ sọ ni tọ́ba tó pè yín tán ẹ kínní ẹ ọ̀dọ̀ àfà kínní mọ́ wà o, ẹ wọ́n ní kí n sàwọn dógó mọ̀ sọ ẹ rí i pé ń bàbá yá yóò ní àti ẹ wo má jẹ́ àlọ́ mọ́ tóró ti pé ti ń kọ́ńtáàtì àwọn èèyàn wọ́n ti ń mọ̀rin rẹ̀ yọ̀pọ̀ àwọn ọ̀lọ́mọ ni. Ẹ mọ bọ́lọ́mọ yín lọ.
Ọmọ náà kó sì jòkó jẹ́.
Ẹ̀yin ọmọ ẹ̀yin náà ń tà sọnù, ẹ jókòó jẹ́.
Mọ̀bí tó lọ.
Mọ̀bí tẹ́ rìn sí, mẹ́ni tẹ́ bá sọ̀rẹ́.
Dágbére ńlé.
Ẹ má jẹ́ owó ọ̀fẹ́júmọ́ yín, ẹ má jẹ́ bí wọ́n ti ń ná dọ́là láàrin pati, ẹ má jẹ́ bí wọ́n ti ń ná dọ́là níbi reception, ẹ má jẹ́ bí wọ́n ti ń bolẹ̀ mọ̀ tí wọ́n ti rí i.
Ọlọ́run ní bùnyàn lówó.
Ọlọ́run ló ní kẹ́ tó dé tí ń wínú ẹnìkan lè ṣe nǹkan lẹ́yìn Ọlọ́run.
Ọlọ́run ní bùnyàn o.
Fastarsikillah mimma fi khaza'inihi.
Fastarsikillah mimma fi khaza'inihi fa innamal amru bayna al-kafi wan-nun.
إن الذي ترجو وتعمله من البرية مسكين بن مسكين.
إن الذي أنت ترجو وتعمله
Bẹ́ẹ̀ bá ní gbogbo ẹ̀ tán, ẹ dà gbogbo ẹ̀ lẹ̀ náà ni.
من البرية
Bẹ́ẹ̀ kójọ tán, ayọ̀ yín kò, ẹ máa lọ, owó máa gbáyé.
Àti àràmù ni àti àlàálì.
Àti àràmù àti àlàálì.
Kò sí èyí tó ní fàyàbalẹ̀.
Kò sí èyí tó ní fàyàbalẹ̀ nínú ẹ̀. Haramu ni o, halali ni o, èwo ló ní fàyàbalẹ̀?
Nǹkan ẹyọ kan náà ló ní fàyàbalẹ̀ nínú ayé yìí.
Kíni?
Òun náà ní kéèyàn sìn lọ́hùn.
La ilaha illallah, kó sì bẹ̀rù Ọlọ́hun.
Ìsìn lọ́hùn ni Ibi tí fàyàbalẹ̀ wà nù.
ọ̀tán. Nbí fàyàbalẹ̀ wà òun ní sin lọ́hùn. Sin lọ́hùn níwà rẹ̀.
Ọ̀bọ mọ́sálásí ní sọ ọmọ kírun nísìn, àyà rẹ̀ balẹ̀.
Ọkàn rẹ̀ balẹ̀ pé ń kírun ni. Kí ló wá dé kí là ń wá?
Kọ́dà à ń wá ń tá jẹ́ kí kò ní fàyàbalẹ̀.
Bàbá àtìyá tí ń bá ń gbọ́ olùgbọ́mọtọ́jú tí ń bá ń gbọ́ ètò Ashabul Janna ní Diamond 88.7 FM láàárọ̀ yìí, ẹ dákun ẹ dì í mọ́wọ́ o. Ẹ máa mẹni ọmọ yín bá rìn, níbo lọmọ yín rìn sí, ta ló ní ó sì ń lọ bì kan, ta ni ń bá jáde.
Ọlọ́mọdé wọn sí ní àtàwọn náà.
Ọlọ́mọdé àwọn ọmọ wọn sì rìn àtàwọn náà o. Afáyẹ̀wò Islam wọ́n gbé ọmọ jáde, wọ́n gbé sẹ́yìn kún bẹ́ẹ̀, ọmọlẹ́yìn ń bẹ nínú kíní ìbámu.
Bàtà lóun ní pa òun.
Ọ̀rọ̀ àmọ́ kú ni wọ́n. Afáyẹ̀wò Islam tẹ́ ẹ bá rí aláboyún ó kò ní kọ̀lá tí ó bí ní ikùn ṣe rẹ̀gẹ̀dẹ̀, ó ti kú ti ń jẹrà.
Allahu akbar kabira.
Wọ́n ti yọ tí wọ́n yọ lára ọkùnrin bẹ́ẹ̀ obìnrin gbogbo ẹ̀ ló kó sínú sọ gbogbo ẹ̀ ni wọ́n fọ́.
Ọmọ Ádámà.
Wọ́n fọ́ gbogbo ẹ̀ táwọn gbogbo èèyàn ń sálẹ̀ báyìí pé la ilaha illallah. Òun ní ṣe ná wọ́n wá ń sọ gbogbo àwọn òde tó ti lọ kèé náwó lẹ́yọ kọ̀ọ̀kan sẹ́yìn tó bá bu pásù bíi méjì.
Ṣé wọ́n ń bọ̀ lọ́wọ́ àbáyé?
Ọwọ́ ti tẹ̀. Tó bá bu pásù bíi mẹ́ta yọ kàn fún ọ báyìí ni owó wa kúnlẹ̀ lẹ̀ táwọn yẹn bí ti náwó nù ni. Ẹ wo nǹkan o. Ẹ bá ní bo níbẹ̀ ẹni lẹ́nugun, ẹ bá ní community wo ẹni Ezego ń bẹ lórí fóònù mi, Ezego èdè wọn nù ni.
Ẹlòmínú ó rí báwọn náà.
Àìmọye èèyàn lórí bí àfàwọ̀ ẹwà Islam sá wa mọ̀ ni. Àmọ́ níjà wa ń sọ fáwọn èèyàn pé ẹ má fọlá ọlọ́lá tọrọ, ẹ má fọ̀rọ̀ ọlọ́rọ̀ tọrọ, ẹ má fipò onípò tọrọ, ẹ má fààyè kankan bó ti dẹ́wọ́ àwọn ẹ ǹjẹ́ ẹ mà dí.
Ọlọ́run ni ẹ béèrè nǹkan.
Ọlọ́run ni ẹ béèrè nǹkan lọ́wọ́ ẹ. Ẹ sì máa ṣe wáàsí fáwọn ọmọ yín láyà tá a ké tẹ́nísì tá a tú ni.
Tọ́ tọ́.
Kuranu nù. Anabi Yakubu wo ni amukuntum shuhada iza hadara Yakubu al-maut iz qala li banihi ma ta'buduna min ba'di qalu na'budu ilahaka wa ilaha abaika Ibrahima wa Ismaila wa Ishaqa ilahan wahidan wa nahnu lahu muslimun. Ẹ wáyà ẹ wọ̀rọ̀ lọ́n.
Kò rújú.
Gbogbo àwọn ọmọ mi gan ọmọ tán pè ní at-tawhid.
Ó sì yẹ kó
Ó sì yẹ kó mọ̀.
At-tawhid awwalan. Àkọ́kọ́ tó yẹ kọ́kọ́ mọ̀.
Kí jẹ́ ìròyìn Ọlọ́run fún ọ, ọmọ rẹ náà máa wù ọ́ pé ha Ọlọ́run tó rí ni ọ̀kan ṣoṣo ni, kò sí nǹkan kan mọ́. Ọlọ́run wọlé abíyá sọ̀rọ̀ dé yìí, bàbá wa fi olú, Ọlọ́run bá wa pẹ̀lú wọn.
Àmín.
Bàbá wa fi olú dákun Ọlọ́run gbogbo okòwò bàbá Ọlọ́run má jẹ́ ó dojú dé.
Àmín.
Bí Ọlọ́run ọba jẹ́ okòwò bàbá fi olú dojú dé, má jẹ́ bàbá fi olú gangan ó dojú dé.
Àmín.
Àtàwọn ọmọ tó bí.
Àmín.
Àtàwọn òṣìṣẹ́ rẹ̀.
Àmín.
Ọlọ́run bá fi sọ ẹ̀ sọ wọn kó fi sọ àwọn.
Àmín.
Afáwẹ̀ wàsílám. Èyí wọn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì nú ọ̀rọ̀ àáfà oní télọ̀, télọ̀ yà máa rán sọ fún télọ̀ wa rán sọ fún àáfà, àáfà ló ń fẹ́ ṣe mòlúdi agbádá tó ń fẹ́ wọ̀, ń fẹ́ kí wọ́n kó sẹ́sì. Ọba bá àáfà ó kó sẹ́sì, ó kó sẹ́sì, télọ̀ kó sẹ́sì. Àáfà wa ṣe mólídìí náà, àáfà wa lọ́dọ̀ télọ̀ pé aṣọ tó ọba mi rán yìí gbogbo èèyàn sá ń yà mí ń fọ́tò ni àwọn fẹ́ rán rú ẹ̀, àwọn fẹ́ rán rú ẹ̀, àwọn fẹ́ rán rú ẹ̀. Òun tún fẹ́ gbà sọ mí wá, ọba yọ aṣọ nù pólíbàgì, eléyìí náà lòun tún fẹ́ rán. Ó rí jẹ́ ṣe eléyìí tún wá yàtọ̀ sí eléyìí. Àbá télọ̀ ni yóò tún dájú yìí mu lọ. Àfa ni àá òun ṣe wàhálà púpọ̀, ó yẹ kó o ti ní owó. Bó o ti bá arántọ́ tó ní mọ̀mí èmi náà ta àwọn náà lọ́rẹ̀. Ọba ti rọ̀lẹ́ ọ wá, wọn lọ rọ̀lẹ́ fa kótó rà fa tó nǹkan bí aago 7 ń bọ̀ ya àfa ni ọ wọlé, ọ wọlé. Ńgbà wọn wọlé, àfa tọ́ nǹkan sí lọ́wọ́ ní tí mo tọ́ sí ọ lọ́wọ́ yìí, o ò tún dààmú mọ́, owó dénú. Ọ wá gbé ìgò sinapu, Ó ní dàá sẹ́nu báwọn, kó fi kíní tọ̀.
yóò wá télọ̀ mi. Àfa náà lè sì pé.
Télọ̀ dà sẹ́nu, ó fi kíní tọ̀. Télọ̀ sùn, oorun gbé télọ̀ lọ lọ́dọ̀ àfa.
Ó ti ní òní dààmú mọ́.
Oorun gbé, oorun gbé télọ̀. Ẹ dákun kálukú ọ ṣọ́ra pẹ̀lú afẹ́ lówó afẹ́ dàbí lágbájá. Ilé jàǹjà tí kí n dín kálukú kọ, ẹ mọ bí ó ti rówó ni.
Ẹni tó sún ọ̀dààmú mọ́ báwọn, ó ti ní òní dààmú tẹ́lẹ̀.
Ṣòkòtò méjì ló sì bọ̀.
Tani?
Télọ̀ ṣòkòtò méjì ló bọ̀ tí wọ́n bọ́ gbogbo ṣòkòtò méjèèjì. Télọ̀ lóhun ọmọ onígbà tí ó ṣe ń bọ̀ lọ́hùn tún ní wọn tún ní lò ọ̀yàjú. Ọwọ́ aago báyìí, aago méjì méjì òru.
Kò mọ̀ pé aṣọ mẹ́rin ló ti rán.
Fóònù ó ti kú. Ọwọ́ adọ́gbọ́n, ọwọ́ ayọ̀ fóònù, ọlọ́ọ̀ta wá rí pé ìta ti dá gbogbo ẹ̀ sókun. Ọwọ́ wọlé padà, ọwọ́ amú fóònù. Ìyá kínní ń bẹ lọ́dọ̀ àfa lọ́dọ̀ ní kínní àdúgbò náà, àdúgbò tó súnmọ́ kálukú ni wa. Ń bẹ lọ́dọ̀ kínní ń wá ń lo skóòpù kọ́lọ́hún fi sàánú ẹ. Àtọ̀ Alhaji Buhari nu ẹ ṣe ń bẹ dáadáa. Ẹ má bínú pé mo ní ìrìn jẹta yìí rí wọn.
Ṣé ẹ fi ṣàpèjúwe nàbí?
Mo fi ṣàpèjúwe ni.
Sọ wọn lò pé lò pé.
Wọ́n ní ọtún àpè ó pè yín náà. Mo tiẹ̀ wá wà lọ́dọ̀ kínní ni. Ọjọ́ sì ti lọ, nbà pé ẹgbẹ́ mọ́tò yín kẹ́ wá gbé mi. Àwọn tó ń wò pé ẹja lé ilé ìbọ́ta o, olùsílẹ̀ ilé ìta la fẹ́ lò yìí. Gbogbo kálukú ní pè ní dákọ̀ bí òun wà yìí nísìn. Wọn bá ní wọn mú ṣòkòtò wọ́ jáde. Afáàfẹ́ wàsílám ṣòkòtò nìkan lọ́wọ́ wùrìwùrì kọ̀ọ̀rọ̀ tí mẹ́wù.
Kọ́dà bọ́ jáde ń wò kọ́tọ̀ ń sàtìlá.
La ilaha illallah Muhammad rasulullah. Bó la wà ń lọ báyìí? Ṣé gbogbo ẹni ó ṣiṣẹ́ ájì ṣe ló ní ájì ni? Aṣẹ́wó tó lọ hajj, aṣẹ́wó tó lọ hajj sọ́niládà hajj ni ọlọ́ wòran ni. Yahoo tó lọ hajj tó pa àwọn èèyàn lẹ́kún tó wá kówó jọ olóhùn lọ Mọ́kà.
Ibi tẹ́ ẹ dákọ̀ òun lẹ́kọ̀ọ́ bí yóò sì dọ̀hùn. Òun lẹ́kọ̀ọ́.
Ọlọ́ wòran ni.
Òun lẹ́kọ̀ọ́.
Ó wòran lọ ni ó sì wòran dé ni.
Mọ́kà sì lẹ́ni tí ń retí.
Ó jìbìtì tó gbọ́ fárí eléyìí ọ fárí tọ̀ wọ́n fárí tìyín ọwọ́ akọrí Mọ́kà sóní hajj ni ọlọ́ wòran ni yóò sì tún wòran dé náà.
Mọ́kà lẹ́ni tí ń retí. Mọ́kà lẹ́ni tí ń retí.
La ilaha illallah. Afa ẹ̀wà Islam.
Naam.
Ẹran ọdún iléyá, ọ̀rọ̀ ti di méjì tí mo ti sọ o. Àmọ́ ẹran wo la lè fi pa léyá? Àwọn kan dákọ̀ rànkúnmí. Ọdún mélòó ni rànkúnmí gbọ́dọ̀ jẹ́? Àgbò ọdún mélòó ló gbọ́dọ̀ jẹ́? Òbúkọ ọdún mélòó ló gbọ́dọ̀ jẹ́? Màálù ọdún mélòó ló gbọ́dọ̀ jẹ́? Tọ́lá àwọn èèyàn ń sìnkì níyẹn gbọ́.
Nísìnyí báyìí, nígbà tá a ti àná ni Zulhijja bẹ̀rẹ̀. Àná tí Zulhijja bẹ̀rẹ̀ ń Ànábì wa Muhammad Ànábì gbogbo ẹni tí ìzá àràdà ahadukum an yuda, ẹni tí ń bá ń fẹ́ nínú yín tó fẹ́ pẹran léyà, ẹ̀yin àlè ń mọ̀ mí, ó jẹ́ súnà tànàbí wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Ànábì ní faliyumsik ansarihi wa asfarihi.
Tọ́.
Èékánná rẹ̀ ní irùngbọ̀n ní irun eré ní gbogbo ibi tí irun wà lára rẹ̀ kó má mú nǹkan kan mọ́ bí oṣù bá ti lé. Sunna tànà Muhammad Èmi ò pẹran àmọ́ lè ṣe kì í ṣe dandan.
sallallahu alayhi wa sallam.
Èmi ò pẹran àmọ́ lè ṣe kì í ṣe dandan. Èmi ò tí mọ̀ bóyá rẹ̀ pẹran pa, èyí tí mọ̀ bóyá ní rí pa, bọ́ ọ bá lè ṣe é ṣe é ládàá tẹ̀yún náà ń bẹ lọ́tọ̀.